Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Àwa obìnrin, ẹ má máa jẹ́ ká máa joyè arírebánijẹ àgbọ̀n ìsàlẹ̀. Ẹ má jẹ́ kí òwe Yorùbá tó sọ wípé ọwọ́ epo lọmọ aráyé ń bá ní lá, wọn kì í bá ní láwọ̀ ẹ̀jẹ̀, ẹ má jẹ́ kó máa ṣẹ lé wa lórí ní gbogbo ìgbà. Ọkùnrin tó ṣe fún ẹ nígbà tó ní, tó bá kù díẹ̀ káàtó fún, kò sí nǹkan tó ní pé kó má lè ború ọkùnrin bẹ́ẹ̀ láṣìírí. Tí ọkùnrin bá tó mọ̀ pé ọkùnrin yìí o, no matter how small, gbogbo ìgbà tó ń gbà, tó ń ní lọ́wọ́, kò fìyà jẹ, ó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ fún ẹ gẹ́gẹ́ bí ọkùnrin. Tí ò bá sí, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ tó ń ní lọ́wọ́ jùlọ, kí ló dé tó ò fi lè bò láṣìírí? Kí ló dé tó fi jẹ́ wípé ìgbà tí ìpọ́njú tó fi jẹ́ pé ìgbà tọkùnrin bá ní lọ́wọ́ ló máa ń da, tí ò bá ní, á dèèyàn burúkú lọ́wọ́ ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ obìnrin? Ọkùnrin tó mọ̀ wípé kò fi iṣẹ́ inú ilé ẹ̀ lẹ̀, wípé lára táwọn nǹkan kí nǹkan tó bàjẹ́ ó ti change ẹ̀, tí nǹkan tó bàjẹ́ nínú ilé ó ti change ẹ̀, tó dẹ̀ wá kù díẹ̀ káàtó fún, tó dẹ̀ mọ̀ pé àwọn nǹkan tó fẹ́ràn ni wípé bóyá kó change wardrobe, kó change gbádá, kó change gbòdo, àwọn nǹkan dẹ̀ wá dojúrú, kò ráyè ṣe jọ, nítorí Ọlọ́run, wo obìnrin tó ní lọ́wọ́, kí ló dé tí àsìkò yẹn bá tó tó ò lè change ẹ̀ fọkùnrin, pàápàá nínú ilé tẹjọ́ ń gbé? Kí ló dé? Ta ló sọ wípé ò lè fi owó ẹ kó o fi ṣe shopping sọkọ ẹ lọ́rùn, ní ọkùnrin tó mọ̀ pé kò fi ara ẹ̀ ṣeré, kò fi ẹ́ ṣeré tẹ́lẹ̀? Ta ló sọ fún ẹ wípé o ò lè fi owó ẹ ra mọ́tò sí ọkùnrin nídìí? Ta ló sọ pé o ò lè fi owó ẹ pààrọ̀ nǹkan tó wà nínú ilé ọkùnrin? Èèwọ̀ wo ló wà ń bẹ̀? Ta ló sọ wípé kò lè ṣeé ṣe bẹ́ẹ̀? Pàápàá ọkùnrin tó mọ̀ pé ó bìkítà, bóyá ọkùnrin tó mọ̀ pé kó kù díẹ̀ káàtó fún, pé nínú kékeré tó ń rí, ó ń ṣe ẹ̀ pẹ̀lú ẹ. Ọkùnrin tó mọ̀ wípé nígbà tó ní, ó fi mọ̀ ẹ́, ìgbà tó bá dápá, kí ló dé tí àṣírí ọkùnrin yẹn máa tú pé ó dápá? Ọkùnrin tẹjọ́ ń jẹ nígbà tó ní lọ́wọ́, kí ló dé tó jẹ́ pé nígbà tí ò ní, á wá di igbá àkólẹ̀ lọ́wọ́ ẹ̀? Ọkùnrin tó bá ń ṣe fún ẹ nígbà tó ní, tó ń regard ẹ̀, ìgbà tí ò ní gangan ló yẹ kó regard ẹ̀ jù, torí pé o mọ̀ pé nígbà tó ní, òun regard ẹ̀, ó dẹ̀ ń ṣe fún ẹ. Ìgbà tí ọkùnrin ò bá ní, tẹ bá wá sọ di gbà kólẹ̀, tẹ sọ di dons dons, tẹ sọ ọkùnrin di pé kò níyì nítorí pé kò ní ní ọkùnrin tó ti nírí, tó ti ṣe fún ẹ, ìyẹn lásán yára pa wọ́n, ìyẹn lásán fún wọn ní hypertension, ìyẹn lásán pa wọ́n ju wípé wọn ò ní lọ. Kò ń ṣe owó tí ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tó ń pa ọkùnrin, tó ń fọkùnrin ní hypertension, nǹkan tí ọkùnrin fi ń tó fi ń wà moody tí wọn bá lówó lọ́wọ́, òun ní ìrònú ìwà tí ẹ̀yin obìnrin wọn máa ń wù sí wọn. Òun ní ìrònú ìwà tí ẹ máa wù sí wọn, òun ló ń sáré fún wọn ní hypertension tí wọn ò bá ní lọ́wọ́. Tó bá jẹ́ pé ọkùnrin tó mọ̀ pé bóun ò ṣe níyì o, ìyàwó òun ò ní jẹ́ kóun mú àlá, kì í ṣe pé kó róúnjẹ fún o, kì í ṣe pé kó pọn, kì í ṣe pé kó raṣọ fún o, ṣùgbọ́n kò ní jẹ́ kó feel useless, ò ní jẹ́ kó feel pé òun ò ń ṣọkùnrin mọ́. Wọn ò ní tètè máa ní hypertension páwọn ò ní. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, á lọ commit suicide. Kò ń ṣiṣẹ́ tó bọ́ lọ́wọ́ ẹ̀ ló fi commit suicide, nítorí ẹ máa jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n failure ni wọ́n, òun ló mú wọn lọ commit suicide. Tọkùnrin bá rí pé bóun ò ṣe ní, ẹni tóun nílé sì máa love òun, òun sì máa ní shoulders to cry on. Àpapọ̀ ọkùnrin tó ti ṣe fún ẹ rí tí ò ṣàwọn fún ẹ, jọ nítorí Ọlọ́run, kò ní tètè l'hypertension. Okó ẹ̀ ò ní ṣe kó má ṣiṣẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó ń pa okó ọkùnrin tí wọn bá ní lọ́wọ́, òun ní ìwà tí ẹ̀yin obìnrin máa ń wù sí wọn. Nǹkan tó ń pa okó ọkùnrin, nǹkan tó ń kill morale wọn, nǹkan tó jẹ́ kó máa ya wèrè, nǹkan tó jẹ́ kó máa ní hypertension pé iṣẹ́ bọ́ lọ́wọ́ àwọn, business àwọn ò lọ déédé, kò sí owó lọ́wọ́ àwọn, òun ní ìwà tẹ́ ẹ máa máa wù fún wọn, ìwà pé ọkùnrin yẹn ti di olórí burúkú tẹ́ ẹ máa máa wù fún wọn. Pàápàá ọkùnrin tó ti ń ṣe tẹ́lẹ̀, ọkùnrin tó ti ń ṣe tẹ́lẹ̀ tí ò wá rí ṣe mọ́, tó dẹ̀ fi owó mọ̀ ẹ́, tó fi ayọ̀, tó fi nǹkan mọ̀ ẹ́, gbogbo ẹ̀mí ẹ̀ ló yẹ kó rọ́ sí gẹ́gẹ́ bí obìnrin tó bá dápá fún ọkùnrin bẹ́ẹ̀. Gbogbo ìgbésí ayé ẹ̀ ló yẹ kó fi sí tó bá dápá fún ọkùnrin bẹ́ẹ̀. Ìgbà yẹn gan ló yẹ kó respect ọkùnrin yẹn jù, kọkùnrin lè mọ̀ wípé òun ò lówó lọ́wọ́, kò ṣe wípé òun ò láyé mọ́. Bí ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ bá ń jẹ báyìí lẹ mọ̀. Ọkùnrin tó bá ti ń ṣe every time, tó bá dijọ́ tí ò lè ṣe, tọkùnrin bá tiẹ̀ ti ń fún ẹ ní certain amount nígbà kan, tó bá dijọ́ tó ń reduce ẹ̀, Ó ti useless lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò ń ṣe àìníṣẹ́ lọ́wọ́ ọkùnrin ló ń pa ọkùnrin. Kò ń ṣe àìlówó lọ́wọ́ ọkùnrin ló ń pa ọkùnrin. Kò ń ṣe àìtẹ́gbẹ́ wọn ló fún wọn l'hypertension. Ìwà tí ẹ̀yin obìnrin wù sí wọn tó bá dápá fún wọn, tó bá ti lówó rí tí wọn ò lówó mọ́, ìṣe tí ẹ̀ ń ṣe sí wọn, treatment tẹ́ ẹ̀ ń fún wọn, tó bá di wípé bóyá nǹkan kù díẹ̀ káàtó fún wọn, òun gangan ló ń fún wọn ní hypertension, òun gangan ló ń pa okó wọn, òun gangan ló ń kí ẹ̀ mọ̀ra wọn, òun gangan ló ń sọ wọ́n di wèrè. Kò ń ṣe situation wọn ló ń sọ wọ́n di wèrè ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ọkùnrin tó ti ń ṣe oúnjẹ fún tẹ́lẹ̀ nígbà tó ní lọ́wọ́ tó fi sílẹ̀, tó dẹ̀ ń ṣiṣẹ́ lójú méjèèjì táwọn ọmọ ẹ̀ dẹ̀ ń jẹun, tó wá tìtorí pé ó kù díẹ̀ káàtó fún, tó wá ní kò ní jẹun nínú ilé, ṣéyìn ò ní fún hypertension? Ọkùnrin tó ti ń wọṣọ tẹ́lẹ̀, tó ń change aṣọ, tí wọ́n obìnrin dẹ̀ ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó ń make owó, tó jẹ́ wípé ó wá di pé kò rówó pààrọ̀ shirt èyí tó wá wọ̀ sọ́rùn, ó jẹ́ kó gbómọ lọ́rùn, ìwọ dẹ̀ ń pààrọ̀ aṣọ. Ṣóbìnrin alálùbáríkà ni ẹ́? Ọkùnrin tó ń pààrọ̀ bàtà láàárín oṣù 3, tí ó wá kù díẹ̀ káàtó fún, tí wo obìnrin dẹ̀ ń ṣiṣẹ́ tó ń pààrọ̀ bàtà lóṣooṣù, but ọkùnrin yẹn ò rówó pààrọ̀ bàtà láàárín oṣù 3, ó dẹ̀ ó wò lára ẹ pé pààrọ̀ bàtà fún kó má lè mọ̀ ìlà, tó dẹ̀ ń pààrọ̀ bàtà, tí ìwọ dẹ̀ ń pààrọ̀ bàtà, ọkùnrin ò dẹ̀ rówó pààrọ̀ bàtà, ó dẹ̀ filẹ̀ kí bàtà ẹ̀ yẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Ṣé obìnrin rere ni ẹ́ ní ọkùnrin tó ti ṣe fún ẹ rí? Nígbà tèmi ń fly, àwọn èèyàn máa ń sọ wípé ṣáyé ọkọ ni mo wà ní àtàyé ọmọ. Gbogbo wo ẹni ìlú tí n bá lọ báyìí, mo lè má ra nǹkan ẹyọ kan fún ara mi, bọ́ ọkọ mi, àwọn ọmọ mi, mo lè má ra nǹkan kan fún ara mi, títí kọ́ra nǹkan tá a máa lò nínú ilé, kò sí nǹkan tó fi ń ṣe mí. Àwọn èèyàn máa ní ṣáyé ọkọ, ṣáyé ọmọ nìwọ wà ní nígbà táwa tí mo ń fly. But ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ kì í deem it fit pé kò tiẹ̀ kó wò ó, kó rí nǹkan tó dáa, kó dẹ̀ imagine ẹ̀ lára ọkọ ẹ̀. Èmi máa ńgbà tí máa ń fly, èmi máa ń ráwọn tó ń jókòó sí business class, máa rí nǹkan lọ́rùn wọn, máa ní ńbo náà ti get ẹ̀, máa dẹ̀ ṣe fọ́kọ mi, máa béèrè pé ńbo náà ti get ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ lè rí nǹkan tó dáa kẹ wò ó, kẹ imagine ẹ̀ lára ọkọ yín, kẹ dẹ̀ rà fún ẹ. Lè mú owó ara yín, pàápàá ọkùnrin tó ti ṣe fún yín rí, tó wá kù díẹ̀ káàtó. Ẹ sọra yín di ọwọ́ epo lọ máa ń ráyé ń bá ní ńlá, kì í bá ní ńlá tẹ̀jẹ̀. Ẹ sọra yín di aríire bá ní jẹ àgbọ̀n ìsàlẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. And this mentality tẹ́yin ẹ̀yin Yorùbá women tẹ ní, ọ̀pọ̀lọpọ̀ yín, ni wípé ọkùnrin ló ń láti máa ṣe fún yín. Irọ́, irọ́, kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó sọ wípé ìwọ gan ò lè ṣe nǹkan tí ọkùnrin máa tó yẹ kó ṣe fún ẹ. Kò síbi tó kọ sí pé o ò lè pààrọ̀ wardrobe ọkọ ẹ. Kò síbi tó kọ sí pé o ò lè ra nǹkan tọkọ ẹ máa lò. Kò síbi tó kọ sí wípé o ò lè pààrọ̀ furniture inú ilé yín. Kò síbi tó kọ sí wípé o ò lè ṣe nǹkan tí ó yẹ kọkùnrin ṣe nínú ilé, pàápàá ọkùnrin tó mọ̀ pé ó wà responsible, tó dẹ̀ mọ̀ pé ó ń ṣe, bóyá ó sáfẹ́rẹ́ fún, tí wàá dẹ̀ ti imagine pé tó bá dẹ̀ jẹ́ pé lágbájá ní o, á dẹ̀ ti ṣe kinní yìí o, ó yẹ kó o ṣe. Ara àwọn nǹkan téèyàn fi ń múnú ọkùnrin dùn nìyẹn. Mọ̀gbà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ tí ẹ fẹ́ kínú ọkọ yín dùn débi tẹ́ máa ṣe nǹkan láti múnú ẹ̀ dùn. Ẹ kì í wọ̀kàn ní nǹkan tẹ́ máa ṣe láti rí ojú rere ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ máa ń fẹ́ kí ẹ̀yin kí ọkọ ṣe nǹkan láti rí ojú rere yín. Ẹ̀yin ò kì í fẹ́ ṣe nǹkan láti rí ojú rere ọkọ. Ẹ kì í fẹ́ ṣe surprise tó máa mú inú ọkọ dùn, but ẹ̀yin máa ń fẹ́ kí ọkọ ṣe nǹkan láti satisfy yín. Tú ilé ayé yìí, kò yẹ kó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀yin ọkùnrin tí lẹ́dọ̀ ẹ̀yin obìnrin tí ń bá rí mi kì í sọ. Ọ̀pọ̀lọpọ̀ yín ò lè fi ẹ lè ìpín ìròpẹ́ lè ra mọ́tò sídìí ọkọ. Ọkùnrin tí ó bá tẹ bá mọ̀ wípé ó kù díẹ̀ káàtó fún, tó dẹ̀ fi mọ̀ yín nígbà tí ó ní gbogbo nǹkan tó bá ń ṣe nígbà tó ní, tí agbára yín bá gbé, ṣe ló yẹ kẹ́ máa ṣe. Tó bá jẹ́ aṣọ ló ń pààrọ̀ lóṣù mẹ́ta mẹ́ta nígbà tó ní, tó dẹ̀ jẹ́ ọkùnrin tó fi ọlá mọ̀ yín nígbà tó ní, ó yẹ kẹ́ máa pààrọ̀ aṣọ yẹn lóṣù mẹ́ta mẹ́ta fún un láìsí àní-àní, tí ò dẹ̀ ní sí pé bí ẹ fẹ́ fi sìrègùn àbí ẹ fẹ́ fi wọ́n pè mí ni mò ń pààrọ̀ aṣọ ẹ̀. Tó bá jẹ́ mọ́tò ẹ̀ ló ń pààrọ̀ láàárín ọdún kan, tẹ́ ẹ dẹ̀ lágbára ẹ̀, Tẹ dẹ̀ rí pé ó kù díẹ̀ káàtó fún, tó dẹ̀ fi owó mọ̀ yín nígbà tó ń pààrọ̀ mọ́tò yẹn, ó yẹ kẹ́ máa bá pààrọ̀ mọ́tò yẹn lọ́dún kan. Tó bá jẹ́ furniture ilé ló ń change láàrin oṣù 6, tẹ dẹ̀ mọ̀ pé ó ń change láàrin oṣù 6, tó dẹ̀ fi kinní yẹn mọ̀ yín gẹ́gẹ́ bí obìnrin, tó dẹ̀ jẹ́ pé ẹjọ́ ń gbé, ẹjọ́ ń lo furniture yẹn ni, ó yẹ kó o máa bá pààrọ̀ furniture inú ilé yẹn láàrin oṣù 6, torí wípé kò ń ṣe pé ọkùnrin ò ní ló ń yára pa wọ́n, bí kò ṣe ìwà tẹ́ ẹ̀ ń wù sí wọn àti ọ̀nà tẹ́ fi ń treat wọn ní ọkùnrin tó bá ti ní rí tí ò bá ti ní mọ́, òun ló ń pa oko wọn, òun ló fún wọn l'hypertension, òun ló ń kí mọ́ra wọn, òun ló sọ wọ́n di wèrè, òun ló sọ wọ́n di pé wọ́n lọ mu ọtí, òun ló ń fẹ́ lòmí l'hypertension, tẹ́lòmí máa ní diabetics. Ìwà tẹ́ ń wù ní. Ẹ̀yin obìnrin, ẹ lọ yíwà padà. Ẹ má, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ má joyè arére bá ní jẹ àgbọ̀n ìsàlẹ̀, ẹ má joyè owó epo lọ́mọ aráyé ń bá ní lá, ẹ má joyè ẹni pé for better for stay, for bad for go. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ yíwà padà. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Ire o, ó dàbọ̀.